Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyìn. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan ló ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti máa fi owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ránṣẹ́ sí àwọn gómìnà ìpínlẹ̀ mọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọdẹ inú igbó ni wọn yóò máa bọ́ sí ojú iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè dá gbogbo rẹ̀ ṣe fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tó jẹ́ apààyàn ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì rí àwọn tí wọ́n jí gbé padà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti pàdánù ẹnìkan gbòógì tí àwọn alẹ́nulọ́rọ̀ sì ti ṣe ìdárò rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Zambia ló sọ ọ́ dímọ̀ pé àwọn ti gbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC, Jonathan Vatsa, ni ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi igi gún fífi owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ránṣẹ́ sí àwọn gómìnà ìpínlẹ̀, tí ó sì ṣe àpèjúwe àwọn gómìnà wọ̀nyí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń darí owó tó yẹ fún ìdàgbàsókè sí ọ̀nà mìíràn, àti pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kojú àwọn ìṣòro kan lásìkò yìí. Vatsa ló ti fi ìgbà kan ní jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí ní ìpínlẹ̀ Niger ni ó sọ di mímọ̀ wípé kì í ṣe ìṣòro ètò ọrọ̀ ajé nìkan là ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà, bí kò ṣe bí pé àwọn gómìnà ni wọ́n kùnà láti ṣe àmúlò owó tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi ń ránṣẹ́ sí wọn pẹ̀lú bí wọ́n ṣe fi kún owó náà, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, níbi tó ti ń fèsì sí ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi tó ti ń kìlọ̀ fún àwọn gómìnà láti má fi owó kọ́ àwọn afárá, kí wọ́n sì fi owó náà ṣe àwọn àkànṣe iṣẹ́ fún àwọn ará ìlú. Vatsa wá ṣe àlàyé pé ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ yìí ló ti fi hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe bẹ́ẹ̀ rí pé àwọn gómìnà wọ̀nyí ní àwọn ìṣòro gbòógì ìṣèjọba rẹ̀ àti ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà, pé àwọn ni kò fẹ́ ìdàgbàsókè. Ó ní gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed ṣe ti sọ yìí ni ó ti ṣí ojú àwọn èèyàn sí àwọn kankan nípa àwọn gómìnà, tí ó sì sọ ọ́ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi igi gún àti máa fi owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ránṣẹ́ sí àwọn gómìnà wọ̀nyí, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọdẹ inú igbó ni wọn yóò máa fi ránṣẹ́ sí gbogbo àwọn ibi tó yẹ kí wọ́n fi wọ́n ránṣẹ́ sí fún ààbò ẹ̀mí àti dúkìá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tí ó jẹ́ ọ̀gágun àwọn ọmọ ológun, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mabe Okwe, ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìkẹ́kọ̀ọ́ jáde àwọn ẹni wọ̀nyí ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, gẹ́gẹ́ bí ó ṣe ṣojú fún ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò, Nuhu Ribadu, wípé àwọn ọdẹ inú igbó yìí ni wọ́n ti sọ iṣẹ́ tí wọ́n yóò máa ṣe fún wọn lásìkò yìí, wípé gbogbo àwọn inú igbó lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti fi yé wọn wípé wọn yóò máa ṣe ìrónilágbára fún ètò ààbò ní apá bẹ̀, nítorí àwọn ìwà ọ̀daràn tó ń wáyé ní gbogbo àwọn apá bí yìí. Gẹ́gẹ́ bó ṣe wá kéde rẹ̀ wípé lójú ẹsẹ̀ ni wọn yóò máa fi wọ́n ránṣẹ́ láti lọ máa ṣe ojúṣe wọn, tí wọ́n sì rọ àwọn ènìyàn tí wọ́n ṣe kẹ́kọ̀ọ́ jáde yìí wípé kí wọ́n fi ọpọlọ sí iṣẹ́ wọn, kí wọ́n sì rí wípé wọn kò rólé apá kan dápá kan sí, bẹ́ẹ̀ ni wọ́n tẹ ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn mọ́lẹ̀. Nuhu Ribadu wá sọ mímọ̀ sí iwájú wípé àwọn ti fi ìgbàgbọ́ sínú àwọn ẹni wọ̀nyí, wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ àwọn ẹni wọ̀nyí nípasẹ̀ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn yóò rí pé ọ̀rọ̀ ètò ààbò dájú fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sì ké sí àwọn ẹni wọ̀nyí wípé kí wọ́n fi ara jìn, kí wọ́n sì fi ìwà òtítọ́ ṣe iṣẹ́ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fẹ́ rán wọn jáde.
Ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Hamzat, ni ó ti sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò lè dá gbogbo nǹkan ṣe nípa ti ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé àwọn ìjọba ìpínlẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé ìdàgbàsókè wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ìpè yìí ló wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní níbi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ olùyá ilé ìjọsìn kan tó jẹ́ ti ẹ̀sìn Islam, Ansarudeen Society of Nigeria, ní ìlú Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ó ṣojú fún alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Lateef Fagbemi, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, ìdàgbàsókè tó lọ́rìn lórílẹ̀‐èdè Nàìjíríà yóò wá nípasẹ̀ àjùmọ̀ṣe ojúṣe. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, tí ó sì sọ di mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń gbìyànjú láti ṣe àṣeyọrí nípa ti àwọn nǹkan kan gẹ́gẹ́ bí ìdàgbàsókè, àti pé òun nìkan kò lè dá gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe, wípé tí àwọn ènìyàn bá lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò wá sí ìmúṣẹ. Bákan náà ní igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Kádírì Ọbáfẹ́mi Hamzat, rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dúró ṣinṣin pẹ̀lú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè, tó sì pagi ìkìlọ̀ pé kò sórílẹ̀-èdè tó lè ní ìlọsíwájú láìsí ìwà òtítọ́ àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rọ́wọ́ tó ẹnìkan tí ń ṣe apànìyàn ní agbègbè Ìjẹ̀bú, ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé arákùnrin ní orúkọ rẹ̀ yóò máa jẹ́ Ṣùáìbù, ẹni ọdún 22, ní ọwọ́ bà lẹ́yìn tí wọ́n fi imú fílẹ̀ wípé ó ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìwà kan tó yọrí sí ikú fún Umaru Musa. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Olúṣèyí Babáṣèyí, ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó fi hàn wípé ẹni yìí ló ṣekú pa ẹni tó ti di olóògbé, tó sì dàbí àbúrò sí i. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbìyànjú iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ènìyàn ní àárín ìlú ló jẹ́ kí ọwọ́ bá ẹni yìí. Bẹ́ẹ̀ ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn ní Eléwéẹran ní ìlú Abẹ́òkúta fún ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n tún rí àwọn ènìyàn kan gbà padà láyọ̀ àti àlàáfíà lójú ọ̀nà Ògèrè Orísunmibáre ní Ìpẹ̀rù Rẹ́mọ. Bàbá ṣe sọ di mímọ̀ pé eléyìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé nìkan bí aago 8 kọjá ìṣẹ́jú 15, wípé nígbà tí àwọn gbọ́ ìpè pàjáwìrì kan ní àwọn àti àjọ sósèkọ̀ Àmọ̀tẹ́kùn bọ́ sí ẹnu iṣẹ́, tí àwọn sì rí àwọn ẹni wọ̀nyí gbà padà láyọ̀ àti àlàáfíà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Zambia tí yóò máa wáyé ní alẹ́ òní, ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Zambia, Rachel Kundananji, ni ó ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Zambia ni wọ́n ti gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles torí Super Falcons tó orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí ẹ kò bá gbàgbé wípé àwọn orílẹ̀-èdè Zambia ni wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ nígbà tí wọ́n na orílẹ̀-èdè Egypt pẹ̀lú àmì ayò 6-0. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 3-2. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n yóò máa kojú orílẹ̀-èdè Zambia ní alẹ́ òní. Ẹni tí wọ́n ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Zambia yìí ló ti sọ di mímọ̀ pé àwọn mọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni yóò le koko bí ojú ẹja, ṣùgbọ́n àwọn ní ìfọ̀kànbalẹ̀ wípé àwọn yóò gbìyànjú láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà sí ti ìmọ̀ yín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàdé.
Audio Jungle.